أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل صلاة محسنة على سيد المحسنين. آمين. نعم. Ẹ rí pé mo kọ síbẹ̀ pé ọ̀rọ̀ bàbá Mùdírù ò yé mi o. Kí nìdí tí mo fi kọ síbẹ̀? Àfáà Jakmal, mo rí prógráàmù wa láàárọ̀ tí wọ́n sọ nípa ọmọkùnrin ọlọ́pàá mẹ́ta yìí. Wọ́n wá sọ̀rọ̀ ọmọkùnrin tó ń pè ní Yẹ́límọ̀ yìí, ìgbà tí ó wà á respond sí ọ̀rọ̀ wọn, jama, ó wá ń sọ níbẹ̀ wípé ṣe bí títí ọlọ́pàá mẹ́ta ni wọ́n rí. Jama, ṣe bí títí ọlọ́pàá mẹ́ta ni wọ́n rí, pé tí ń sọ ọ̀rọ̀ àfáà rẹ̀ ń sọ lẹ́nu ẹ̀ lọ́hùn, ń sọ pé bàbá Mùdírù, wípé bàbá ọ̀tá bàbá Mùdírù àbí bàbá tiẹ̀, ó ní bàbá òun àtọlọ́pàá mẹ́ta, tó bá jẹ́ sí pé nílùú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ni, pé ó yẹ kí bàbá tòun àtọlọ́pàá mẹ́ta ó jọ máa ṣe ọ̀rẹ́ nínú ẹ̀wọ̀n ni. Ó ń rí fáà sí bàbá Mùdírù bẹ́ẹ̀. Ìyẹn bọ́ ìtàn pé Yẹ́límà yìí. Bẹ́ẹ̀ ló dẹ̀ ti ń ṣe láti àìmọye ọdún sẹ́yìn. Abú Mùdírù, abú bàbá Mùdírù, abú Mùdírù, abú bàbá Sheikh Adam, láti ọdún títí ń ṣe. Ó wá ń jọ mí lójú, ó ń ṣe mí lè mọ̀ wípé kí ni ìdí tí bàbá Mùdírù ò fi react lórí ọ̀rọ̀ ọmọkùnrin. Àìreact yẹn, ṣé sùúrù ní ká pè ṣá? Àìreact tí bàbá Mùdírù ò react yẹn lórí ọ̀rọ̀ ẹ̀ yẹn, ṣé ó tún nǹkan ṣe ṣá? Nígbàtí arákùnrin tó ń pè ní Adépọ̀jù Akadip, tí afáyẹ̀sà lúnàkà sọ̀rọ̀ nípa ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló pàṣẹ kí wọ́n lọ gbé. Ó fẹ́ tó bí oṣù 2, 3, 4 tá afáyẹ̀sà lúnàkà fi ń fèsì ẹjọ́ nílé ẹjọ́ o, tí wọ́n dẹ̀ ti àfáyẹ̀sà lúnàkà mọ́lé. Gbogbo mẹ́ríkàsì, gbogbo kìrìjì mẹ́ríkàsì yìí ni wọ́n ń kọ lẹ́tà tí wọ́n ń bẹ Akadip o. Ta ni Akadipu lẹ́gbẹ̀ẹ́ bàbá Mùdírù? Tí Akadipu bá lè lo idà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ láti fi gé ọmọ Mùdírù, táàdẹ̀ rí nǹkankan ṣe sí. Kírú ọmọ yìí wá dìde láti yẹ ọdún yìí kó máa bú Mùdírù Markaz, kó sì máa bú bàbá tó bí Mùdírù, kó máa bú bàbá Sheikh Adam nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, kó sì máa ṣe lójoojúmọ́, kó máa mú jẹ orí ẹ̀ wá ń wú. Ó wá rọrùn fún ẹni tó rọ̀ lọ́rùn láti sọ̀rọ̀ búkú sí, láti bújù láyé Mùdírù Markaz ni. Tó bá ṣe pé èmi, tó bá jẹ́ sí pé èmi ní ìkápá, èmi ó ti dá lọ́wọ́ kọ́ tipẹ́tipẹ́ o. Èmi ò lè, èmi ìsọ̀tì yẹn ti pọ̀jù fẹ́mi nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Kéèyàn máa bú aṣáájú ẹ̀sìn, olórí ẹ̀sìn tó tó bẹ́yẹn lójoojúmọ́, kẹsì dákẹ́ ẹ̀sà, ìyẹn kìí ṣe sùúrù mọ́, ìyẹn kìí ṣe sùúrù mọ́ o. Aya al-Qur'an ó ní man yarta, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, man yartadda minkum an dinihi fasawfa ya'ti Allahu biqawmin yuhibbuhum wa yuhibbunahu azillatan alal mu'minina a'izzatan alal kafirin. Annabi Muhammad, Annabi Muhammad yẹn o, Annabi Muhammad, bàbá Mudir, bàbá Mudir, torí Annabi Muhammad.
يا أيها الذين آمنوا يرتد منكم
Inú mi ò dùn sà. Ẹ̀sà, inú mi ò dùn sà. Bàbá wa Almudir, wàláhì inú mi ò dùn. Gbogbo báwọn ọkùnrin yìí ṣe máa ń yẹ̀yẹ́ yín ní gbogbo ìgbà tí ó mọ̀ sọ̀rọ̀ sí Sheikh Adam, èmi ò ní kápá ẹ̀sà. Tẹ́mi bá ní kápá, wallahi summa billahi ti dá lọ́wọ́ kọ́. Agbára ń bẹ lọ́wọ́ yìí, òfin ń bẹ lọ́wọ́ yìí. Tẹ́ ẹ̀ bá stop bọ́ yìí bàbá, tí ẹ̀ bá stop Yẹlímà, ẹ̀sà, ẹgbàá mi báwọn kan ló ràn òun jọ́mọ orogun nìyẹn. Tí ó bá jíyẹ oní òdàjẹ́, àwọn tó ràn yẹn ò ní lè jáde. Ṣé ti bẹ̀rù ní ká pè ní àbí ti kí ni? Ìfibọ́ ìyẹ́límà yìí sílẹ̀, bàbá Mùdírù, mi ò rò pé inú mi ò dùn sísà. I'm sorry to say, ìmọ̀ wo yẹ́límà yìí nìyẹn sà, ó ti it's getting over hand. Ẹ ṣe kankan lórí ẹ̀. Àṣẹ ń bẹ lọ́wọ́ yìí, agbára ń bẹ lọ́wọ́ eléyìí ti kú òní pé bóyá ẹ ó ti kú òní nǹkan tẹ́ ẹ lè sùúrù ògbé mọ́. Tẹ́ ẹ bá wà nǹkan kan ṣe sọ̀rọ̀ ẹ̀, kò ní stop nǹkan tí ń ṣe yẹn. Kì í ṣẹ̀yìn nìkan ní kàn lábùkù mọ́nà, gbogbo Islam ni.
Táwọn afẹ́ẹ̀sìn tí wọ́n bá bì ní pa àwọn ò panupọ̀, àwọn ò lè fẹnukọ̀, àwọn ò lè fọkàn kò wípé ẹ jẹ́ aṣáájú àwọn, ẹjọ́ lórí àwọn. Islam fúnra rẹ̀ ti yàn yín lólórí. Iṣẹ́ yín gangan fúnra rẹ̀ nínú Islam ti yàn yín lólórí. Àṣílẹ̀ bàbá yín ti yàn yín lólórí. Ẹ máa àtijọ́ lórí yín lọ. Bàbá torí àdán Muhammad, bàbá Mudirul Markaz, gbogbo ọba, gbogbo olórí tí ò bá ti ní àkàrà lọ́wọ́ kó sì ní ẹgba lọ́wọ́, wọ́n ó sọ ìjọ lórí rẹ̀, wọ́n ó sọ di rádaràdà mọ́ lọ́wọ́. Wá gbà kàrà, wá gba dùndú. Ètò bá béèrè àkàrà, bàbá Mudiru, lásìkò ẹ fún, ẹ fún, ẹ fún. Ètò bá sì béèrè ẹgbà, bàbá, ẹ fún. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, bí wọ́n ti mọ̀ ṣe ni wọ́n ń ṣe lọ yìí, wọ́n ti mọ̀ ṣe ni wọ́n ń ṣe lọ yìí. Tó bá fi lè mú akádìpù sẹ́, tó fi lo agbára ìjẹ́ èèyàn rẹ̀ lé yẹ̀sàlúnàkà tó jọmọ tí lórí lọ́ndà ìjọba, ẹ dákun torí Ọlọ́run, bàbá Mudiru, kí ló wá ṣe tẹ́yìn náà ò lè pàṣẹ? Bàbá ẹ̀ pàṣẹ. Ó ń tèmi, ó ń kẹ́ mi lára sa o. Tó bá pé kódà kó ṣe mi gan, tó bá ṣe mi gan ni mo bá ṣe kankan tó bá fi rude, bàbá, ẹ tètè tètè dájọ́ tó bá tọ́, torí pé gbogbo àgbékalẹ̀ tí ò bá ti ní discipline nínú, rádaràdá ni mo ń dà. Kò sí discipline nínú ètò Islam tá à ń ṣe yìí. Kò sí discipline kankan nínú ẹ̀. Àìsí discipline ń bẹ̀ jẹ́ kí everybody máa ṣe bó ṣe tọ́, bó bí ò ṣe tọ́, kálukú ṣe bó ṣe wù ú. Tí wọn bá dẹ̀ yẹ̀yẹ̀ níṣẹ́, téèyàn bá rí páyé vacancy, èèyàn máa ń take place, èèyàn ó yẹra ẹ̀ níṣẹ́. Ọlọ́run ti yàn yín níṣẹ́, bàbá Mudiru ẹ̀sà, ó ti yàn yín níṣẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ó ti gbé yín síwájú. So tẹ́bá wá fẹ́ tí iṣẹ́ yìí ó bá wá jẹ́ àjẹ́délé, àfi kẹ́ ẹ lo ipò ìjẹ́ aṣáájú, ipò ìjẹ́ aláṣẹ, kẹ́ ẹ lò lórí anybody. Tí ó bá tẹ́ wọn lọ́rùn, kó tẹ́ wọn lọ́rùn. Tí ó bá ní tẹ́ wọn lọ́rùn, kó má tẹ́ wọn lọ́rùn. Tí ó bá dogun, ẹjọ́ dogun, ká jábí ogun. Who is this boy? Ó wá ń sọ lẹ́nu ara rẹ̀ pé bàbá Mudiru, bàbá àtòun àti ọlọ́pàá mẹ́ta, ó yẹ kí wọ́n jọ wà lẹ́wọ̀n ni, tó bá jẹ́ sí pé ìlú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ní. Ṣẹ̀ríà wo? Ṣẹ̀ríà wo? Kìí ṣe ọ̀rọ̀ yẹn, kìí ṣe ọ̀rọ̀ yẹn tó sọ yẹn pé òfin ṣẹ̀ríà mọ̀ pé àyè sọ̀rọ̀ nípa insult yẹn tí ń pass sí Mudiru lójoojúmọ́ yìí is getting overhand. Èmi ò lè bí àyè mọ́. Ẹ wá nǹkan tí ẹ bá wá nǹkan tí sí kò dá. Tó bá yẹ bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ, tó bá yẹ bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ, ò bá dá. I'm sorry to say, bàbá, torí ànábì, mo ti sọ pẹ̀lẹ́ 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 lọ́jọ́ tó pẹ́. Mi ò rí changes sí. Ẹ jẹ́ kí wọ́n, ẹ̀yin kọ̀bá àmọ̀kàsí yìí, ẹ wá kankan ṣe lórí ọ̀rọ̀ ọmọ yẹlímọ̀ yìí. A gbọ́dọ̀ put stop sórí gbogbo insult tó ń pass fún ojú lójoojúmọ́. A gbọ́dọ̀ fi stop sí torí ànábì. Tá a bá gbégbèsè lórí ẹ̀, bí ó ṣe máa ṣe lọ rí o. Eléyìí dẹ́ tàbí ó tá mi ò mọ bó ṣe ń jó ẹ̀yìn lára sí. Téèyàn bá bú Mùdírù àbẹ́yẹn sọ̀rọ̀ àbùkù sí Mùdírù nínú ọkàn tèmi, ìgbà tẹ́ dáná sí ni o, bí ìgbà tẹ́ dáná sí ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, torí àná Muhammad, bàbá Mùdírù, torí Ọlọ́run, ẹ wá nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ yẹn mọ̀ yìí. Ẹ̀yin nǹkan bá mọ̀kàsí yìí, ẹ wá kankan ṣe lórí ọ̀rọ̀ yẹn mọ̀ yìí. Kí wọ́n máa bú àfá èèyàn kó mọ́ táyà lára, nígbà téèyàn ò pé lọ́mọ kéwù ni o, nígbà téèyàn ò pé lọ́mọ kéwù ni mo rí sí omi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe lè mú mọ́ra o. This insult tí bọ́ yìí ń pàṣẹ sí Mùdírù Markaz àti sí bàbá Sheikh Adam, ó ti pọ̀ ju o. Mo bẹ̀bẹ̀ torí Ọlọ́run o. Tó bá ṣe é pé bóyá mo ṣe sọ àbí mo ṣe gbé kalẹ̀, bọ́lá ṣe dá èmi yẹn, tọ́lọ̀ bá ń jó mi lára mi, ìmọ̀ fìrúfì sọ o. Èyí tó sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó tako làákàyè pátápátá ni. Kí ẹ sọ pé ìlú tí wọ́n bá ti ń lo sẹ̀ríà, ẹni tó wá jẹ́ olórí ẹ̀sìn yẹn, ẹ̀yin ẹ̀ gbọ́. Torí àná Muhammad, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Tá a bá kọ̀, tá a bá ń wo ràn ní ẹ̀ bẹ́ẹ̀, bí Islam lẹ Yorùbá ó ṣe máa ṣe bá ṣe máa ṣe lọ tí ò ní lójútu rẹ o. Ẹ̀jẹ̀ àfi stop sí gbogbo tó bá ń rùn ó, ká gbé ètò kalẹ̀. Ẹ̀ ń bá hùwà bàjẹ́ kó jìyà. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ ìwọ. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaikum, alaikum ẹ̀mí gígùn, alaikum àláfíà ara fún bàbá Almudir. Ọlọ́run tó ti yàn yín síbẹ̀, Ọlọ́run dákun mọ́ yọ yín kó ń bẹ̀. Ẹ̀mí gígùn, àláfíà kọlọ̀ bá wa ṣe fún yín. Ọlá la ilaha illallah. Bàbá èmi fẹ́ràn yín o, ní ìfẹ́ tí ń lè ṣàpèjúwe, kò sí sọtán lẹ́nu. Àmọ́tò Ọlọ́run kó wọlé ayà nábọ̀ Muhammad, ó fi èròǹgbà mi, ìfẹ́ tí mo ní sí yín, ó fi dá èmi náà lẹ́jọ́. Gbogbo àwọn tá a jẹ́ nǹkan bá markasi yìí, ẹ̀dá kòtòrí àná Muhammad, àgbékalẹ̀ mi sí bàbá Mudiru yìí, Tó bá wọ́, ó ń ta mi lára, ọ̀rọ̀ yẹn ń ta mi lára jù bẹ́ẹ̀ lọ ní. Ó ń ta mi tó dà tó bá kọjá ọ̀rọ̀ tó bá kọjá tí mo lè fẹnu sọ, màá fi nǹkan mi sọ. Ẹ jẹ́ àwọn àkàtì sọ̀rọ̀ yẹn mọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn tó bá.